Ọpẹ́ ní fọ́lọ́run ọba tó ní wá tó lẹ́ẹ̀mí àti ohun gbogbo láti wà pẹ̀lú ikọ̀ àti ìrìnjẹ Elédùmarè, Apostle Adéníyì SDV Ọmọláyọ̀, bàbá lẹ́sẹ̀kẹsẹ̀, olùdásílẹ̀ ìjọ Eschatos Apostolic Faith Salvation International Ministry tó wà ní ìpínlẹ̀ Èkó. Bàbá, ká tó wọnú ètò, ẹ bá súre fún ojú tó wà.
Orúkọ Jésù. Olúwa Ọlọ́run, a gbé ọ̀gá, gba ọpẹ́ wa, àjíǹde àti ògo fún orúkọ rẹ. Olúwa Ọlọ́run kó súre fún wa, ara ò ní ní wá, a ó sì ra àánú gbà.
Àmín. Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Bàbá, ní ẹ ká lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn tí àwọn ajínigbé kó, pé Ọlọ́run ti bá wa tú wọn lẹ̀, a sì dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba wa náà fún akitiyan wọn. Gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹ ti sọ̀rọ̀ nípa ìpínlẹ̀ Ọ̀yọ́ náà tẹ́lẹ̀ nígbà kan pé kí gómìnà Ṣèyí Mákindé pé kán ṣọ́ra ààbò ìlú náà, ó sì ti rí bẹ́ẹ̀. Iṣẹ́ wo mi wò lọ́rùn tó rán yín sí gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá sí gómìnà tó wà ńbẹ̀?
Olúwa Ọlọ́run ní fi wá sílẹ̀.
Àmín.
Gbàdúrà fún gómìnà yẹn, Olúwa yóò dúró tì wọ́n.
Àmín.
Olúwa, èyí tó kù nínú ìrìn àjò wọn nílò ìjọba yìí, Olúwa bá wọn ṣe. Bọ̀ ohun tí màá sọ fún wọn ni pé kán gbọ́ràn, kán kì í sẹ́mi agídí, ẹ̀mí tinú mi nìkan máa ṣe. Kí ìgbà tán kọ́ wó ṣẹ̀ṣẹ̀ wọlé, kí ìpọ́dún kan lolúwa ti fi nǹkan kan mí nípa gọ́vnà yẹn pé ìjọba rẹ̀ yóò dánú àwọn èèyàn máa dùn, ṣùgbọ́n òpin rẹ̀ á dùn. Má sọ pé yóò kàn gẹ́gẹ́ bí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ pé tí wọn ò bá múra mọ́dẹ sọ àwọn solution kan fún wọn gbà yẹn pé tán lè ṣe kán wá wọn sí ààyè ìjọba wọn. Ṣùgbọ́n mi lè sọ pé wọn ò ṣe, wọn lè má gbọ́, ṣùgbọ́n lọ́wọ́ báyìí kán tún múra o. Mo fẹ́ sọ fún wọn nìyẹn, kán ṣe kí ni o, kán má sùn o, kì í tán o, kì í ṣe kí ni o, kì í tán. Last time tí mo sọ̀rọ̀ báyìí, mo ní ní Ìbàdàn, Ọ̀yọ́ State. Mo parí Ọ̀yọ́ State, mo sọ Ọ̀yọ́ State, Ṣakí, Ìbàdàn. Ìgbà iná náà lọ jí mo Ìbàdàn. Àwọn nǹkan tí ó tẹ́yìn bá ń sọ mẹ́rin á dàgbé báyìí, àbí wọ́n kàn ń lo ọpọlọ no. Èmi kàn máa message mi ò fẹ́ sọ nísọ pé kó máa dẹ́rù bàyàn àbí nǹkan, á lè fi gbàyàn nímọ̀ràn fún ìkíyèsára. Gbogbo àwọn tán kó yí ká yẹn, kán yẹ̀ wọ́n wò lọ́wọ́ báyìí, kán dẹ̀ kún fún àdúà àti kán máa béèrè fún àánú. Olúwa, jẹ́ kí àánú rẹ bá mi parí ìrìn àjò yìí. Number one, nǹkan tán kéde, wọn ò lè wọlé, kì í ṣèpè.
Ààrẹ tán fẹ́ sí yẹn.
Wọn kò yẹ kán ṣe bẹ́ẹ̀. Time yẹn sì wà níwájú, wọn ò lónímọ̀ràn ni, ṣùgbọ́n àwọn ló mọ̀ jù, àmọ́ kò yẹ kán ṣe bẹ́ẹ̀.
Wípé àsìkò tí tó.
Kò tí tó. Àsìkò tí tó. Wọ́n bẹ́ tọ́wọ́n bá béèrè fún àánú, àánú, wọ́n béèrè fún àánú dáadáa o. Tí wọ́n bá fi ìjọba lẹ̀ lónìí sà, tó bá máa tó ọ̀sẹ̀ 2 àbí 3, ẹ máa rí ṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀. Kì í ṣe fún ikú o. Ẹ ò rí sẹmọmọ tí máa ń kó jagamu síyàn. Ẹ ò mi ò ní máa pamọ́ bọ̀. Kán béèrè fún àánú pé kí àánú kán dẹ̀ tún àwọn èrò wọn kan pa. Wọ́n ti kéde rẹ̀, tó bá ṣe bí wọ́n lè fi support ìran Yorùbá, àmọ́ kì í tákòókò. So bí waste of time ní nǹkan tí wọ́n kéde fún. Ẹ pé wọ́n bá lọ fún nǹkan míì ni kò bá dẹ̀ pé wọn gan, kán wá ṣiṣẹ́ gbọ̀nà míì. Tó bá máa dọjọ́ ọ̀la, tó bá máa jáde, àánú dẹ̀ fọ̀hún. Wọ́n sì lè béèrè fún àánú. Mo rò pé ó yẹ kí wọ́n ná àwọn wòlíì gan. Wọ́n àwọn tó kàn kó fún lásán náà níní, wọ́n ná àwọn wòlíì, wọ́n ná àwọn tó ń gba nǹkan lọ́wọ́ wọn, ẹ̀ kàn sòtítọ́ bọ́. Tẹ bá ti rí àwọn tó ti fowó dí lẹ́nu ràn, wọn ní sòtítọ́ fún wọn. Òtítọ́ ni kán béèrè fún àánú, kán dẹ̀ má dúró sórí pé wọ́n máa béèrè Olúwa ohun gbogbo tí ó ba ìjọba yìí jẹ́ kí n tó parí, tó pin rè òfin ní dáa, tó pin ìrìn àjò ìjọba mi tí ó fi ba gbogbo iṣẹ́ tí mo ṣe jẹ́, kí Olúwa fi àánú pa iṣẹ́ búburú yẹn rẹ́. Kán tún múra o, kán dẹ̀ gbé àánú nìkan ló lè yọ bàbá Ṣèyí Mákindé. Àánú nìkan, ìmọ̀ inú mi wọ́n dẹ̀ yọ kúrò mẹ́, inú mi máa ṣe. Èyí tá a sọ yẹn ti kọjá, tẹ́ pé wọ́n bá tẹ̀lé ni, ó ṣeé ṣe kí gbogbo àwọn nǹkan yìí má ṣẹlẹ̀. Ọlọ́run ràn wá lọ́wọ́, ṣùgbọ́n kán béèrè fún àánú fún ìrìn àjò yìí. Àánú bá mi parí ìrìn àjò yìí, orí ọ̀fẹ́ Ọlọ́run yóò sì gbà wọ́n.
Àmín.
Jésù yóò dúró tì wọ́n.
Àmín. Ọ̀nà ni gómìnà ti gbọ́ ẹ̀, wọ́n ní àánú náà ni wòlíì ń tẹnumọ́ pé àánú náà ni ẹ nílò, ẹ tọrọ àánú. Bàbá ààrẹ wa, ọ̀rọ̀ Nàìjíríà, kí lọ́lọ́run fi hàn yín?
Pàápàá lórí ìbò 2027 tó ń bọ̀ yìí. Ẹ ti gba bàbá Tinubu náà nímọ̀ràn nígbà kan pé ká mójútó àlàáfíà wọn, ká dẹ̀ mójútó àwọn tó ń bá wọn ṣiṣẹ́. Gbogbo pé ẹ kì í fẹ́ gbogbo ẹnu sọ aburú lórí èèyàn bọ̀, bí ìmọ̀ràn bí à ń pa lówe náà ni. Kí ni Ọlọ́run tó fi rán yín?
Olúwa ó ràn wá lọ́wọ́. Wọn kò sádùá fún Nàìjíríà.
Kò sádùá fún Nàìjíríà.
Kò sádùá fún kọ lọ́rùn. Àdúrà fún Nàìjíríà kò lọ́rùn.
Ibo ló wá ń wọlé sí?
Ọwọ́ èèyàn ló wà.
Ẹ̀yin wòlíì, kí lẹ wá ń wò? Ẹ̀yin wòlíì, kí lẹ
Olúwa ti sòótọ́ fún Nàìjíríà, Nàìjíríà ni ò ṣiṣẹ́ lórí òótọ́. Ọlọ́run kì í sọ̀rọ̀ ó ní sọ lẹ́ẹ̀kan, mo gbọ́ lẹ́ẹ̀mejì tí Olúwa sì ní agbára. Nàìjíríà tí ò gbọ́ràn. Mo rí ìránṣẹ́ ọlọ́kan ní ẹ̀ṣẹ̀ wa ló pọ̀. Mo ní ẹ̀ṣẹ̀ rẹ ló pọ̀ o, ẹ̀ṣẹ̀ wa àti ta ni? Ẹ̀ṣẹ̀ ta ni? Kí ni mo ṣe? Kí lẹ̀yin ṣe? Kí lẹ ṣe fún Nàìjíríà?
Àbí?
Ẹ̀ṣẹ̀ wo lẹ̀yin ṣẹ̀ tí wọ́n lẹ́ṣẹ̀ yẹn lọ́pọ̀?
Ẹ̀ṣẹ̀ Nàìjíríà.
Irọ́ ní jẹ́ bẹ́ẹ̀, àìríran wí ni. So kò sádùà fún Nàìjíríà àfi tépè bá tún fẹ́ jáde lókun. Ohun tó ń jẹ́ Nàìjíríà mi ò kàn fẹ́ fẹnu sọ̀rọ̀ ni pẹ̀lú nǹkan tí ẹnìkan wà pé kí ló wá wà pé ká máa Bíbélì pé ká gbàdúrà fún Jerusalem. Jerusalem ṣe ohun tí ó tara Jerusalem lọ́rùn ni. Ìgbà tí Jerusalem ń ṣe ohun tó tẹ́ ará Jerusalem lọ́rùn, Jerusalem á wà á gbàdúrà pé kí ìṣe rere Jerusalem kó ṣe kí ni o. Tí n bá fẹ́ sọ fún iṣẹ́ mọ̀ pé àwọn tó máa ń lékè inú àdúrà yẹn, gbogbo àwọn tó wà nípa ìjọba tó ń gbà lọ́wọ́ ìjọba ni tó máa ń lékè àdúrà tẹ́ ẹ̀ máa sọ Nàìjíríà. Níjọ́ tẹ̀tí ní tó máa sọ Nàìjíríà, kí ló ṣẹlẹ̀? Ẹ mo sọ fún yín, nǹkan kan ṣẹlẹ̀ ní tó ṣẹlẹ̀ lọ ní Nàìjíríà yìí lẹ́jọ́ mẹ́ta yìí. Ṣẹ́rí tí nǹkan bá ti kan ìjọ, another one ni wá, mi ò fẹ́ sọ̀rọ̀ lọ sí. Tí nǹkan bá ti kan ìjọ nínú orílẹ̀-èdè yìí, ó pa gbogbo ìjọ pọ̀, nǹkan yẹn máa kàn jọ, ẹ̀ẹ́rì pàdúrà máa ń gbà. Bọ̀ tó bá ti jẹ́ pé nǹkan individual ni, kálukú máa ṣe tara mi ni. Kò sádùà fún Nàìjíríà. Àwọn Nàìjíríà nílò ní wípé mo ti sọ ohun bàbá Tinubu yìí máa ṣe ni pé tí bàbá Tinubu bá lè gbìyànjú láti ṣe gẹ́gẹ́ bí ìmọ̀ràn ohun tẹ̀ béèrè, tó bá lè gbìyànjú láti ṣe ohun tí Olúwa sọ fún mi rèé o láti bí ọdún 5 sẹ́yìn, tí Nàìjíríà ò bá tí ì ṣe é, kò lè dáa fún Nàìjíríà. Kì í ṣe pé o kí mo ní kò lè ṣe sà, kò lè dáa fún Nàìjíríà. Kí ni ohun ìbẹ̀rẹ̀ dídára fún Nàìjíríà? Torí tí ẹ bá sòtítọ́, tẹ́ ẹ sọ òtítọ́, ẹ kàn máa tanra yín jẹ. Wọn á Yorùbá kí a tó dáyé náà ti ń gbàdúrà fún Nàìjíríà. Wọn lẹ́nìkan ló gbàdúrà fún Nàìjíríà, lépo ti yọ, epo ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni. Ibi tí ò sepo, ẹ lọ gbàdúrà ń bẹ̀ képo jáde. Ibi tí ò sómi, tí òkun ò gbabẹ̀, ẹ lọ gbàdúrà pé kókun wá gbabẹ̀. Òtítọ́ fún Nàìjíríà ni pé Olúwa wí pé tó sọ fún mi rèé o, tó sọ fún mi nìyẹn pé tí n bá ti rí àmì yìí nípa abẹ̀yẹn ní mo ti máa mọ̀ pé orílẹ̀-èdè tí ẹ wà yìí, wọ́n ti sọ fún mi pé yóò máa bẹ̀rẹ̀ sí ní àwọn ìtura lára ẹ̀yin ènìyàn, ọmọ ènìyàn tẹ́ ń gbé inú orílẹ̀-èdè. One, kí orílẹ̀-èdè yìí pín ẹ̀ka fún ẹ̀yà kọ̀ọ̀kan kí wọ́n máa dá ìjọba wọn ṣe. Yorùbá dá ìjọba rẹ̀ ṣe lẹ́yà rẹ̀, ànádá wọn dá ìjọba rẹ̀ ṣe, kán wá ní orí pé kán wà ní ẹ̀ka, pé lẹ́yìn ìgbà náà òun máa pín orílẹ̀-èdè yìí fúnra wọn ìgbà pẹ̀lú ìrọ̀rùn, pé tí ìjọba yẹn bá ti ń lọ fúnra ara wọn, kálukú wà. Bí ò bá sí yẹn, bẹ́ẹ̀ bá gbẹgbẹ̀rún àdúrà tẹgbẹ̀rún àwẹ̀, kò lè dáa fún Nàìjíríà. Kì í ṣe pé o kò lè ṣe kí ni tẹ́ bá dẹ̀ ló máa dáa, jẹ́ òun ló máa dáa. 1960 náà gbòmìnira, ọdún mélòó wọn gbàdúrà ńgbà yẹn. Ohun tó wà lórí Nàìjíríà, ewu ni pé ẹ pín ohun tí ohun búburú sopọ̀, ẹ pín, ẹ yà á sọ́tọ̀ náà. Ó dà pé tí nǹkan bá dí gágásà bí òkun lọ́mọ́ra wọn, àáwọ̀ náà àti ẹ kọ́kọ́ yà á sọ́tọ̀, torí ọjọ́ tí wọ́n gbòmìnira kò yẹ kán gbòmìnira, àkókò tí wọ́n gbà kò yẹ kán gbà, wọ́n ti wá gbà nìyẹn, kò wá sí solution lórí ohun tẹ́ gbà. Ẹ pín, ẹ yà á sọ́tọ̀. Kí lẹ fi bẹ̀rẹ̀ rẹ̀? Ohun tẹ́ ẹ fi bẹ̀rẹ̀ rẹ̀ tí wọ́n ń dá ìjọba ṣe, ẹ padà sórí ẹ̀. Kí ìjọba Yorùbá ó ṣe kí ni o? Mo dàgbé, mo ń gbọ́ pé wọ́n náà ti ṣe police.
State police.
Ó ń bọ̀ nìyẹn.
Ó ń bọ̀.
Tí bàbá yìí bá lè gbìyànjú, tọ́lọ́run bá lè lò ó, kó ní kí Yorùbá máa dáṣẹ, Haúsá máa dáṣẹ, ẹ̀dá kì yóò sí president kan tí ó dàbí Tinubu láyé ní Nàìjíríà o. Tó bá lè gbìyànjú sí lórúkọ Jésù, Olúwa yóò dìjọba wọn mú, yóò ṣàánú fún wọn.
Àmín.
Mo gbàdúrà fún Nàìjíríà o. Tá a bá ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àdúrà kan wà táwọn ìránṣẹ́ Ọlọ́run dọ́gbọ́n fi èké gbà, àwa náà ń gbà. Kì í ṣe pé èèyàn ń ṣèké o. Kí là ń gbà ni pé Nàìjíríà kó wà lálàáfíà. Irọ́ ni, Nàìjíríà wà lálàáfíà. Ṣó wà lálàáfíà?
Ebi ń pa àwọn èèyàn.
Pípa ebi nìkan kọ́ èèyàn. Last time tẹ wá nínú ìrìn àjò, ohun tí mo rí, ẹ̀jẹ̀ ò tí ì sàn báyìí tó fi ń bẹ́ orí àwọn èèyàn lọ́yọ̀ọ́ State náà. Mo ní mo rí ẹ̀jẹ̀ tó ń sàn jọba. Mo rí ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ yìí ń ké. Mo ní mo rí ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ yìí ń ké. Nàìjíríà, bàbá Tinubu, gbogbo àwọn tó wà ní tọ́mà, Olúwa yóò ràn ẹ wọnú bàbá yìí. Ẹ pé kí Ọlọ́run ẹ wọnú ẹ, kí ẹ̀ka kọ̀ọ̀kan máa ṣe tiẹ̀, ẹ pín, ẹ tún ìjọba yìí ṣe. Kí náà ń pe kíní yẹn? Ó dà pé wọ́n máa ń sọ ẹ.
Àwọn kìíní ni àwọn regional.
Regional. Ẹ fún un, ẹ jẹ́ kó lórí. Ẹ rí i pé pressure Nàìjíríà máa lọlẹ̀. Ẹ lè rí àwọn gbogbo ìjínigbé, àwọn kankan á lọlẹ̀. Irú state police tán fẹ́ mú wá yẹn, tọ́wọ́n bá ṣe second yẹn, tọ́wọ́n bá ṣe nǹkan tí mo sọ yìí, kọ́ máa ṣe state police tán mọ́, kọ́ ṣe local police, kò lè sí solution.
Work.
Ohun tó lè work, ohun tí ó ìtura máa wá, á yàtọ̀ fún ìgbé ayé ilé ìta ṣe kí ni o tá à ń gbé bọ̀. 90 something, bàbá mi wọ́n gbàdúrà títí dé lọ ni. Ok, Ọlọ́run wá jẹ́ létí kunkun tí kì í gbàdúrà, àbí sọlọ́run wá jẹ́ létí kunkun tí kì í gbàdúrà? Bàbá kan ti mú solution irú nǹkan báyìí wá fún nǹkan tó lúwa sọ fún mi tó fi hàn mí. Ó lóun ti ṣàlàyé fún bàbá kan, bàbá Adébóyè. Olúwa nù mo ti ṣàlàyé fún ní o mọ̀ tọ́lọ́run bá lè pé kí bàbá gbé ìran yìí jáde kan lọ deliver fún wọn pé ohun tí mo rí rèé. Wọ́n dẹ̀ mú ìmọ̀ràn yẹn wá ń gbà yẹn, wọ́n lò ó. Mo ní àṣẹ mathematician pé tí ìjọba bá ń lo ọwọ́ kan, tẹ́ bá lo equation kan tí ò lọ, àbí tẹ́ bá lo nǹkan kan, tẹ́ lo nǹkan kan láti fi work nǹkan kan tí ò bá lọ, ẹ lo nǹkan míì, á fún yín ní answer. Gárúbà Ṣéwù àbí kí náà ń pe nǹkan náà, àwọn ọmọ Buhari ló dá bàbá lóhùn gbà yẹn pé ẹgbọ́n tí ń sọ. Bàbá náà dẹ̀ panu mọ́. Wọ́n tún lè tún sọ, torí tí wọ́n bá sọ wọ́n, ayé sì lè gbọ́ wọn, torí wọ́n ti mú bàbá yẹn lóhùn jù. Nǹkan tó bá sọ, tó bá yẹ pé wọ́n lè cancel wọn nídàá kọ́ńkọ́, nǹkan yóò bá rọrùn. Àmọ́ tí ẹ bá bàbá kan ní Olúwa ní pé ká gbàdúrà 7 days fún Nàìjíríà. Mo ní èmi kọ́ ló sọ fún o, àwọn àti ṣọ́ọ̀ṣì wọn lolúwa bá sọ̀rọ̀, kò sọ fún mi. Kò sì sọ fún gbogbo ẹ ò lè send wọn lẹ́nìkan send message pé Olúwa ní kí gbogbo bóun pàdé ní ọjọ́ 7. Irọ́ ló pa. Olúwa ò lè ránṣẹ́ sí mi, ó ránṣẹ́ sílé àti family àtàwọn tí ẹjọ́ ń gbé ṣọ́ọ̀ṣì yín fún Nàìjíríà, kì í ṣàwà. Tí n bá fẹ́ gbàdúrà fún Nàìjíríà, mo màdúrà tí mo lè gbà sà. Àdúrà tí mo lè gbà fún Nàìjíríà, tí wọ́n bá fẹ́ kádùá yóò gbà. Ẹ ṣàṣẹ fẹ́ kádùá Nàìjíríà ó gbà, ẹ yí àdúrà pa kí láṣẹ. Gbogbo state kọ̀ọ̀kan kan ní ká bẹ̀rẹ̀ àdúrà. Ẹ rí i pé nǹkan máa yàtọ̀. Kí ló máa yàtọ̀? Ẹ máa bẹ̀rẹ̀ látòrí governor. Olúwa, governor tí ń bẹ lórí oyè yìí, tí ò tí ń ṣe ohun tí kò tẹ́ wa lọ́rùn yìí, Olúwa lù pa. Tí bá ń wa mọ́tò lọ, Olúwa má jẹ́ ó délé. Kì í ṣàdúà. Ṣe bá dùn àwọn oníkagbà ṣépè ni?
Èpè ló jẹ́ fún àwọn gómìnà.
Ah, ṣó ń ṣe ohun tí ò dáa ni? Ẹ rí i pé gbogbo ẹ̀ á yí padà ń sìn wọ́n náà. Àwọn èèyàn máa sọ̀rọ̀ kan, mo máa ń rẹ́rìn. Wọ́n á ní ẹ jẹ́ kó máa fògùn búra. Mọ́ lógún o, ògùn tó ti sùn. Ògún wo náà fi ń búra? Ṣàngó wo? Ṣàngó gan tuná lẹ́mọ́ lẹ́nu. Ojú Ṣàngó kan náà ti ń gbààyàn yìí. Ẹ jẹ́ kèmí ò búra fún gómìnà kan tó bá tún jalè mọ́. Ẹ pè wá, ẹ pè wòlíì. Àwa kan náà ń pè síbẹ̀, lọ́ọ̀yà ní búra fún ọ̀nà. Wọ́n ń gbé Bíbélì fún lọ́ọ̀yà ní tí ọmọ èèyàn lè jẹ́ àfáà, ó lè jẹ́ babaláwo, kó gbé Bíbélì fún èèyàn torí kó jẹ́ Kírísítẹ́nì, kó dẹ̀ búra fún àṣìṣe tiẹ̀. Ẹ jẹ́ káwa dúró, ẹ pè wòlíì, ẹ jẹ́ kó dúró. Ẹ jẹ́ ń gbé Bíbélì fún gómìnà kan kí n pé ikú kíkú ni Sọ́ọ̀lù kú fúnra dà. Bẹ́ẹ̀ ni, ikú kíkú lọmọ Sọ́ọ̀lù kú. Tó o bá ti ṣèjọba yìí tí ò dáa, kó o kúkú kúkú, gbogbo àwọn ọmọ rẹ kó kú ikú kíkú. Kí á sọ lè sà báìbù náà láfi búra fún bẹnu Bíbélì. Ẹ máa pé fúnra fúnra nígbà tí wọ́n ta Jésù, fúnra Júdásì ló pokùnso. Bó o bá ti ṣe ìjọba yìí lòdì, kó o pokùnso. Ṣé kìí ṣe kò ní work? Kò ní work.
Kò lè work o.
Kò lè ṣiṣẹ́. Ẹ̀dẹ̀ ń gbàdúrà fún Nàìjíríà.
Kò lè work o. Wọ́n ní serú ẹ̀ o.
Wọ́n ní serú ẹ̀.
Wọ́n ní sàmì irú ẹ̀ o.
Mo ní tẹ́ ẹ bá fẹ́ kí nǹkan yí padà, ẹ mọ̀ pé Ọlọ́run gbọ́ tiwa. Àmọ́ ẹ̀ ń gbàdúrà síbi tí ò yẹ kẹ́ ẹ gbàdúrà. Bíbélì náà ẹ̀ ń béèrè, ẹ̀ ń ṣe kí ni o, ẹ̀ ń sì béèrè. Ẹ wá ní kò dáa. Kí ló dé tí ò dáa? Sóun fẹ́ kó wa jẹ ni? Sóun fẹ́ ṣe nǹkan bú? Tẹ́ ẹ bá ti rí àwọn àmì wọ̀nyí, gbogbo ẹ̀sà, mo rẹ́rìn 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 lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ State. Mo dẹ̀ ń wo ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa náà lọ́wọ́. Ẹlòmíì pé ẹ gbàdúrà ọjọ́ 7 kalẹ̀. Ah, ẹ̀yin 10,000 ẹ gbàdúrà kọlọ́run yẹ nìkan tì, nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Ọ̀yọ́ tó ṣẹlẹ̀, Olúwa sọ fún mi pé, mo sọ fáwọn èèyàn tó wà ńbẹ̀, mo ní wọn ó jáde. Àwọn ọmọ tó ń jí gbé lọ́yọ̀ State sà, Olúwa sọ pé wọn ó jáde. Agbàdúrà ní May ni mo gbà. Mo sọ fáwọn, mo ní wọn ó jáde.
Wọ́n ó gbà wọ́n, ṣùgbọ́n ẹ̀kọ́ lẹ̀ o. Ìyẹn mi ò kàn á nídìí kápòsì ẹ̀ ni pé àwa náà gbàdúrà, nítorí ìyẹn nílò ká gbàdúrà. Olúwa ni wọ́n ó jáde, gbogbo àwọn tó wà ń bẹ̀ láṣìírí wọn máa tú, wọ́n dẹ̀ máa mú wọn. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ó máa ṣẹlẹ̀. Ìgbà tó di ọ̀sẹ̀ kẹta, ọkàn mi ò balẹ̀, torí tí má ti wo fídíò yẹn, inú mi ò balẹ̀, inú mi ò dùn. Mo tún wá ń gbàdúrà Olúwa, mo tún gbàdúrà. Olúwa sọ pé so rọ́rọ̀ tó ṣẹlẹ̀, ó ti di ọ̀rọ̀ òṣèlú. Kí ló padà sí? Pé òṣèlú ni yóò gbẹ̀yìn rẹ̀, pé òṣèlú ò ní jẹ́ kó lọ bó ti fẹ́ lọ, pé èyí tó rí tó yóò fa ìdíwọ́ àti ìdènà láti pẹ́ yóò jẹ́ ọ̀rọ̀ òṣèlú. Kí ló wà lórí rẹ̀ títí dé sí ní ọ̀rọ̀ òṣèlú ló wà bẹ́ẹ̀. So exactly gbogbo nǹkan tó Olúwa sọ, Ọlọ́run sì ń sọ̀rọ̀. Ẹ béèrè lọ́wọ́ àwọn pásítọ̀ pé wọ́n ní Nàìjíríà, kí ló Olúwa sọ nípa Nàìjíríà? Ẹni tó bá wà nínú ìrìn àjò ẹ̀mí yóò mọ nǹkan tí ń ṣẹlẹ̀ pẹ̀lú Nàìjíríà. Ọ̀kan lè lọ jókòó síbẹ̀, èèyàn 20,000, 10,000, kẹ́ ẹ máa ní Olúwa yí nǹkan padà. Nǹkan yìí ò dẹ̀ yí padà fún 20 ọdún. Kí ló ń ṣẹlẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ni ó dẹ̀ máa wàásù pé ẹ gbọ́dọ̀ lọ sí ipò ìjọba. Another thing tún nìyẹn. So Olúwa Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ kí bàbá Tinubu kan ṣe, kan gbìyànjú. Tán bá ṣe bẹ́ẹ̀, ìjọba wọn yóò ní àlàáfíà, ayé wọn ó sì ní àlàáfíà. Gbogbo ìjọba, gbogbo ẹni tó wà lórí ìjọba tó ń ṣiṣẹ́ lòdì, ẹ máa wo nǹkan tó ṣẹlẹ̀. Ẹni ká má gbàdúrà fún ọ, ká má gba àwọn àdúrà. Ọ̀kan ló kó ilé 48 jẹ lẹ́njọ́ mẹ́ta tó ń sọ. Màlàmí.
Malami.
Wọ́n ní kán gbẹ́sẹ̀ lé. Òkè, irú àdúrà wo ni ká ṣe fún yẹn? Tí yẹn bá wà nípò ìjọba, ẹ tún máa gbàdúrà fún. A ní kẹ́ ẹ sọ pé ikú kíkú ló pa Sọ́ọ̀lù, ikú fúnra Júdásì ló pokùnso, kẹ́ ẹ máa kà á lọ bẹ́ẹ̀. Fúnra Fáráò ló lé àwọn ọmọ Ísírẹ́lì wọnú òkun, kò sì jáde. Ẹ máa kà á lọ fún wọn bẹ́ẹ̀ pẹ̀lú èdè ọ̀run, wọn ó gbọ́, wọn ó gbọ́ tiwa. Ẹ rí i pé àdúrà náà ṣe kí ni o máa ń gbà. Olúwa Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
Àmín, Olúwa yóò ràn lọ́wọ́. Wòlíì, ká tó máa lọ, ẹ bá fún àwọn nọ́mbà yín àti fẹ́ pè fún ìmọ̀ràn, ìtọ́nisọ́nà, ẹ fẹ́ jọ́sìn gan, ẹ bá sọ fún nọ́mbà yín sà.
09018431716.
Ẹ bá pè lẹ́ẹ̀kan sí.
09018431716. Lórúkọ Jésù, yóò dára fún wa. Ẹ ó ra àánú gbà.
Fún wa.
Àlàáfíà yóò wà nínú ilé wa, yóò wà lójú ọ̀nà wa gbogbo, yóò wà nínú ìrìn àjò wa.
Àmín. Àmín. Àmín.
Jésù lolúwa tó lùgbàlà, yóò sì dára fún wa lórúkọ Jésù.
Àmín.
God bless you.
Àmín.